Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in the highest.
Gbogbo ògo ni fún Ọlọ́run wa.
All glory to our God.
Ẹni tí ó ń ṣèlérí fún wa tó sì mú ìlérí náà ṣẹ.
God has promised us and is fulfilling the promises that all what we lost, He will recover them back perfectly.
Pé gbogbo ohun tí a ti sọnù òun ó gbà padà fún wa ní pípé. Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Gbogbo ohun tó ti sọnù lọ́wọ́ rẹ.
What has been stolen away from you in your dream, in your nightmare, through cunning ways, you shall recover them back all in the name of Jesus.
Lójú àlá, lójú oorun, nípasẹ̀ àrékérekè, gbogbo ẹ̀ ló máa gbà padà. Ní orúkọ Jésù. Àmín.
Amen.
Lálẹ́ yìí, Ọlọ́run tó bá wa sọ̀rọ̀.
Tonight, God speak to us.
Ẹ ràn wá lọ́wọ́.
Help us, O Lord.
Bí àwọn ènìyàn rẹ ti ń gbọ́ ohùn yìí, yálà lórí rédíò, yálà lórí social media, jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ agbára nínú ayé wọn.
As your people are listening to the voice, maybe on the radio or on social media, let your word be a power in their life.
Àmín.
Amen.
Gba gbogbo rẹ̀ padà.
Recover all.
Part 2.
Part 2.
First Samuel 30 verse 19.
1 Samuel 30 verse 19.
Kò sì sí nǹkan tí ó kù fún wọn, kékeré tàbí ńlá, ọmọkùnrin tàbí ọmọbìnrin tàbí ìkógun àti gbogbo nǹkan tí wọ́n ti kó. Dáfídì sì gba gbogbo wọn.
And there was nothing lacking to them, neither small nor great, neither sons nor daughters, neither spoil, nor anything that they had taken to them. David recovered all.
Èyí ní ọjọ́ 25 oṣù kẹta 2026.
Today is 25th of March 2026.
Ọlọ́run ọ̀gá ògo yóò máa bá wa lọ. Yóò sì máa bá wa gbé.
The Most High God will journey and abide with us.
Gba gbogbo rẹ̀ padà part 2.
Recover all, part 2.
Gba gbogbo rẹ̀ padà ní ohùn Olúwa.
Recover all is the voice of God.
Gba gbogbo rẹ̀ padà ní ohun tí Olúwa wí nípa tirẹ̀.
Recover all is the voice that God said concerning you.
Gba gbogbo rẹ̀ padà ní àṣẹ Olúwa fún ọ.
Recover all is the commandment of God for you.
Olúwa Ọlọ́run òun ayé ti sọ̀rọ̀.
The Lord of heaven and earth has spoken.
Aláṣẹ ní ayé àtàláṣẹ ní ọ̀run sọ wípé
And the commander of heaven and earth says that you recover all because they are yours from the Lord.
kí o gba gbogbo rẹ̀ padà nítorí tìrẹ ni láti ọ̀dọ̀ Olúwa wá. Gbogbo ohun tí ó jẹ́ tìrẹ
What those things that are yours that you've lost, those things that are yours that has been snatched away from you, those things that are yours that you are cheated to take from you,
tí ó ti sọnù, gbogbo ohun tí ó jẹ́ tìrẹ tí wọ́n jágbà mọ́ ọ lọ́wọ́, àwọn ohun tó jẹ́ tìrẹ tí wọ́n rẹ́ ọ jẹ láti gbà lọ́wọ́ rẹ, àwọn ohun tí wọ́n gbà lọ́wọ́ rẹ lójú ayé
those things that they are taken away from you in the real life
tàbí èyí tí wọ́n gbà lọ́wọ́ rẹ nínú ẹ̀mí, Olúwa wí pé àkókò ti tó láti gba gbogbo rẹ̀ padà.
or taken away from you spiritually. The Lord says it is high time to recover them back.
Ohun tó jẹ́ ogún rẹ tàbí ìpín rẹ tí ẹnìkan ti jókòó lé tàbí gbà lọ́wọ́ rẹ, ohun ẹ̀mí ń jáde sí ọ wípé dìde kí o gbà á padà.
Your inheritance or your portion that someone has taken or has collected from you. And the spiritual voice is coming to you. Arise and recover back.
Tìrẹ ní, ìpín rẹ ní.
It is yours. It is your portion.
Àmín.
Amen.
Ọlọ́run ṣe èyí fún Solomon.
God did this for Solomon
Nítorí Olúwa ṣèlérí fún Solomon pé òun ni yóò jọba lẹ́yìn ọba David bàbá rẹ̀.
because God promised Solomon that he shall reign as king after David his father.
Ṣùgbọ́n arákùnrin rẹ̀ Adonija ọmọ Agiti, gbé ara rẹ̀ ga wípé èmi ni yóò jọba.
But his brother Adonijah, that the son of Haggith, elevated himself that he will be the king.
Ṣùgbọ́n Ọlọ́run gbé wòlíì Nátánì dìde láti rán ọba Dáfídì létí ìlérí Ọlọ́run àti májẹ̀mú ìtẹ́ fún Solomon.
But God arose Prophet Nathan to remind David about the kingship and the throne for Solomon.
Ọba sì wípé àwọn ọba kìíní orí 1 ẹsẹ̀ 32 and 34.
And the king said, First Kings chapter 1, 32 and 34.
Àwọn ọba kìíní orí 1 32 and 34.
First Kings chapter 1, verse 32 and 34.
Dáfídì ọba sì wí pé, ẹ pe Sádókù àlùfáà fún mi àti Nátánì wòlíì àti Benaiah ọmọ Jehoiada. Wọ́n sì wá síwájú ọba. Ẹsẹ̀ 34. Kí ẹ sì jẹ́ kí Sádókù àlùfáà.
Ẹ bá mi ka 33 mà.
Ọba sì wí fún wọn pé, ẹ mú àwọn ìránṣẹ́ Olúwa yín, kí ẹ sì mú kí Solomon ọmọ mi kí ó gun ìbáka mi, kí ẹ sì mú un sọ̀kalẹ̀ wá sí Gíbónì.
Gihoni, yes, 34.
Kí ẹ sì jẹ́ kí Sádókù àlùfáà àti Nátánì wòlíì fi òróró yàn án níbẹ̀ ní ọba lórí Ísírẹ́lì, kí ẹ sì fún fèrè, kí ẹ sì wí pé kí Solomon ọba kí ó pẹ́.
Ẹ bẹ́ẹ̀ ni. Hallelujah. Please wait for me. Mo gbàdúrà fún ọ.
I pray for you.
Wọ́n máa gbé wọ́n gun orí ẹṣin
You'll be riding an horse in the name of Jesus.
ní orúkọ Jésù. Ààyè tó tọ́ sí ọ kò ní bọ́ lọ́wọ́ rẹ.
At that position that is yours, it will not be taken away from you.
Ìwọ ló débẹ̀.
You will get there.
Amen.
Amen.
Please read First King 1:33 and 34 alone, please.
The king also said unto them, Take with you the servants of your Lord, and cause Solomon my son to ride upon my own mule, and bring him down to Gihon. Verse 34. And let Zadok the priest and Nathan the prophet anoint him there king over Israel.
And blow ye with the trumpets, and say, God save King Solomon.
Ọ̀rọ̀ tí ọba Dáfídì sọ,
The word that King David said, it was fulfilled.
ó ṣẹ. Òun la rí nínú ìwé àwọn ọba kìíní orí 1 ẹsẹ̀ 39.
It was seen in the book of First Kings chapter 1 verse 38, 39.
39. Àwọn ọba kìíní orí 1 ẹsẹ̀ 39.
First Kings chapter 1 verse 39.
Oya.
Sádókù àlùfáà sì mú ìwo òróró láti inú àgọ́, ó sì dà á sí Sólómọ́nì lórí.
Hallelujah.
Àwọn tí wọ́n sì fún fèrè.
Amen.
Gbogbo ènìyàn sì wí pé kí Sólómọ́nì ọba kí ó pẹ́.
Verse 39. And Zadok the priest took an horn of oil out of the tabernacle and anointed Solomon, and they blew the trumpets, and all the people said, God save King Solomon.
Ó jẹ́ mọ̀ wípé òróró olórí ń bẹ lórí rẹ.
Do you know that the oil of kingship is on you?
Òróró apàṣẹ wà lórí rẹ.
The oil of rulership is on you.
Ó máa débẹ̀ lórúkọ Jésù.
You will get there in the name of Jesus.
Bẹ́ẹ̀ ló sì máa rí.
So shall it be.
Wọ́n máa kí ẹ kú oríire ní orúkọ Jésù.
You will be congratulated in the name of Jesus.
Tọ́rọ́ máa fún fèrè ayọ̀.
Because they blow trumpets of joy. They blow trumpet of wedding in your house.
Fèrè àṣeyọrí.
They blow trumpet of victory in your house.
Wọ́n máa fún fèrè ẹ kú oríire.
They will blow trumpet of congratulations. So shall it be.
Àmín.
Amen.
Ṣé o rántí ìwé mímọ́ tí ó wí pé nínú ìwé Isaiah 55 verse 11?
Do you remember the Holy Scripture that says, Isaiah 55 verse 11.
Isaiah 55 verse 11.
Isaiah 55 verse 11.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mi tí ó ti ẹnu mi jáde
Yóò rí.
yóò rí, kì yóò padà sọ́dọ̀ mi lófo, ṣùgbọ́n yóò ṣe èyí tí ó wù mí, yóò sì máa ṣe rere nínú ohun tí mo rán an.
Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
So shall my word be that goeth forth out of my mouth. It shall not return unto me void, but it shall accomplish that which I please, and shall prosper in the things whereto I sent it.
Gbọ́ mi dáadáa o.
Listen carefully.
Ọ̀rọ̀ tó ti ẹnu Olúwa jáde ni wípé Solomon yóò jọba.
The word that came out from the Lord mouth is that Solomon will reign as king, and it was so.
Ó rí bẹ́ẹ̀. Gbọ́ yìí dáadáa. Ọ̀rọ̀ wípé Abraham yóò di bàbá orílẹ̀-èdè nígbà tí kò tí ì bímọ.
Listen. The word that Abraham will be father of nations when he had not given birth, and the word came fulfilled.
Ọ̀rọ̀ náà ṣẹ. Nísinsìnyí, ọ̀rọ̀ Olúwa wípé ìwọ yóò gba gbogbo rẹ̀ padà.
Now, the word of God says, you shall recover all back.
Nítorí náà, má ṣiyèméjì.
Because of that, do not doubt.
Bí Olúwa ti sọ, bẹ́ẹ̀ ni yóò rí.
As Lord has spoken, so shall it be.
Nítorí náà, dìde bí ọmọ ogun ìgbàlà nínú àdúrà rẹ kí o gba gbogbo ohun tí ó jẹ́ tìrẹ padà,
Because of that, arise as a soldier of Christ in prayer and recover those things that are yours,
nítorí tìrẹ ni láti ọ̀dọ̀ Olúwa wá.
because they are your inheritance from the Lord.
Èyí ni ọ̀rọ̀ tí Adonija sọ
This is the word that Adonijah said after Solomon was made king.
lẹ́yìn tí Solomoni ti jọba. Àwọn ọba kìíní orí 2 ẹsẹ̀ 15.
First King chapter 2 verse 15.
Àwọn ọba kìíní orí 2 ẹsẹ̀ 15.
First King chapter 2 verse 15.
Òun sì wí pé, ìwọ mọ̀ pé ìjọba náà ti èmi ni rí, àti pé gbogbo Ísírẹ́lì ni ó fi ojú wọn sí mi lára pé èmi ni yóò jọba, ṣùgbọ́n ìjọba náà sì yí, ó sì di ti arákùnrin mi, nítorí tirẹ̀ ni láti ọwọ́ Olúwa wá.
Ó wí pé, ìwọ mọ̀ pé
And he said, Thou knowest that the kingdom was mine, and that all Israel set their faces on me, that I should reign. Howbeit the kingdom is turned about, and is become my brother's, for it was the Lord.
Ṣùgbọ́n pé ńgbà tí wòlíì Samuel délé Jésè,
When Prophet Samuel get to Jesse's house, and he saw Eliab,
tó rí Eliabu, Ah, ó ní pé wò ó, ọba náà rèé.
he said, Behold, this is the king.
Ó tún rí second born.
He saw the second born.
Ó náà Abinadabu, ó náà òun náà rèé.
He said, Abinadab, this is the king.
Olúwa nínú o.
And God said, No.
Àwọn ènìyàn fojú sáwọn yẹn lára pé àwọn yẹn ló máa jọba.
People, they put their eyes on them that they will be king.
Ṣùgbọ́n ẹni tí òróró ọba ń bẹ lórí rẹ̀ ọ̀tọ̀.
But the person with the oil of kingship is different.
Mo gbàgbọ́ pé òróró orí rẹ̀ kò ní gbẹ dànù lórúkọ Jésù.
I believe that the oil on you, it will not dry. In the name of Jesus.
Ṣó gbọ́ ohun tí Adonija sọ?
Do you listen to what Adonijah said?
Ó wí pé nítorí tirẹ̀ ni láti ọwọ́ Olúwa wá.
He said the throne is from the Lord.
Ìpín tí Olúwa ti ń ní pé tirẹ̀ ni.
The portion of the Lord is that it is yours.
Àánú rere tí ẹlẹ́yàn ti yàn fún ọ
The good things that the Creator has created with you from heaven, like destiny, that someone has taken away from you,
láti ọ̀run wá bí àyànmọ́ tí ẹnìkan ti gbà ní ọwọ́ rẹ tàbí tí ẹnìkan fi ọwọ́ ọlá gbá ọ lójú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run.
or someone cheated you, as the word of the Lord.
Mo wí pẹ̀lú orúkọ ńlá Jésù pé kí wọ́n dá gbogbo rẹ̀ padà fún ọ.
I said with the mighty name of Jesus that they should recover all for you.
Wò ó, ní ìgbà tí ọba Fáráò gba Sáárà ìyàwó Abraham,
Behold, when King Pharaoh collected Sarah, the wife of Abraham, God arose in his power and he showed up to Pharaoh.
Ọlọ́run dìde nínú agbára rẹ̀. Ó yọ sí Fáráò. Bíbélì wípé Genesis orí 12 ẹsẹ̀ 17.
Bible says, Genesis 12 verse 17.
Genesis orí 12 ẹsẹ̀ 17.
Genesis 12 verse 17.
Olúwa sì fi ìyọnu ńlá yọ Fáráò àti àwọn ará ilé rẹ̀ ní ẹnu nítorí Sáráì aya Abrahamu.
Bẹ́ẹ̀ni.
And the Lord plagued Pharaoh and his house With great plagues because of Sarai, Abraham's wife.
Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé Ọlọ́run máa dìde, ó máa gbé ọ níjà?
Do you know that God will arise and fight on your behalf?
Ọlọ́run máa gbèjà rẹ.
God will fight on your behalf.
Àmín.
Amen.
Ǹjẹ́ nísinsìnyí wú aya rẹ, mú kí o sì máa bá tirẹ̀ lọ.
Now I said, "Behold, take your wife and go your way."
Gẹ́gẹ́ bí Fáráò ti dá Sarah ìyàwó Abraham padà fún un
As Pharaoh returned Abraham's wife
pẹ̀lú ọwọ́ agbára, kí Olúwa kí ó dìde nítorí ọ̀rọ̀ rẹ.
with a powerful hand, the Lord will rise on your behalf
Kí ó gba gbogbo ohun tí wọ́n ti gbà ní ọwọ́ rẹ padà fún ọ ní orúkọ Jésù.
and recover all that has been taken away from you in Jesus' name.
Máa gbórin ńlá yìí.
Now listen to this powerful song.
Tí o bá lè kọ́.
If you can sing it.
Ó ní arúgbó ọjọ́ dìde, dìde kíákíá.
The Ancient of Days, arise, arise immediately.
Má wo mí níran káyé máa sọ pé kò wá tán.
Do not look at me so that the people of the world will not say it has finished.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pátá.
You, the children of God, people will not mock you.
Ayé ò ní yẹ̀yẹ́ yín. Wọn ò ní ṣe yègèdè rẹ.
They will not mock you and molest you.
Wọn ò ní sọ pé ó tán fún ọ.
Don't say it has finished.
Arúgbó ọjọ́ máa dìde ní kíákíá.
The Ancient of Days will arise immediately.
Ó máa jà fún ọ.
He will fight for you.
Àmín.
Amen.
Nísinsìnyí arúgbó ọjọ́ dìde o.
Now, the Ancient of Days arose because of your.
Nítorí ọ̀rọ̀ rẹ o. Yóò gba gbogbo ohun tí wọ́n ti gbà lọ́wọ́ rẹ padà fún ọ ní orúkọ Jésù.
He will give you back what has been taken away from you in Jesus' name.
Gẹ́gẹ́ bí Olúwa ti fi ìyọnu ńlá yọ Fáráò àti ilé rẹ̀ lẹ́nu.
As God plagued Pharaoh and his household, likewise,
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ gbogbo ẹni tí ó ń fi ipá òkùnkùn gba ti ọwọ́ rẹ.
Anyone that used demonic force to take away from you, maybe in real life or in your dream, I say with the mighty name of Jesus that
Lójú ayé àbí lójú àlá. Mo wí ní orúkọ ńlá Jésù kí Olúwa fi ìyọnu ńlá yọ wọ́n lẹ́nu.
God should plague them with great plagues.
Kí ẹ̀mí mọ́ tiná bọ̀ wọ́n lára.
The Holy Spirit should set them ablaze with fire.
Kí ó gba nǹkan rẹ padà fún ọ.
You shall recover all back to you.
Àmín.
Amen.
Wò ó.
Behold,
Mo ní ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ.
I have questions I want to ask you
Àti ọ̀rọ̀ ìdánilójú tí mo fẹ́ fi lé ọ lọ́wọ́.
and word of assurance I want to deliver unto you.
Ìbéèrè mi rèé.
This is my question.
Kí ni ó ti sọnù lọ́wọ́ rẹ?
What is that thing that has been taken away from you?
Kí ni wọ́n ti jí gbé mọ́ ọ lọ́wọ́?
What is that thing that you've lost?
Kí ni wọ́n ti lọ́gbà mọ́ ọ lọ́wọ́?
What is that thing that has been snatched away from you?
Ẹ̀tọ́ rẹ wo ni wọ́n ti gbẹ́sẹ̀ lé?
What is that your portion that has been taken away from you?
Tàbí kí ni ò ń wá?
Or what are you looking for?
Ìbéèrè ńlá.
These are great questions.
Mo fẹ́ sọ fún ọ ní orúkọ Olúwa wípé
But I want to tell you in the great name of God that there is hope for you.
ìrètí wà fún ọ o. Níwọ̀n ìgbà tí o jẹ́ ọmọ Ọlọ́run.
In as much you are a child of God, in as much you are an elect,
Níwọ̀n ìgbà tó jẹ́ àyànfẹ́. Àti nítorí pé o jẹ́ ẹni ìgbàlà.
and because you are saved,
Wò bí wò ó bí ohunkóhun tilẹ̀ ṣẹlẹ̀.
behold, if anything happens, do not lose hope.
Má sọ ìrètí nù. Nítorí Bíbélì wípé Ezra orí 10 ẹsẹ̀ 2.
Because Bible says, Ezra 10 verse 2.
Ezra 10 verse 2, the last verse yẹn lẹ́yìn bá mi kà.
Ezra 10 verse 2.
Ó ní síbẹ̀, Ezra orí 10 ẹsẹ̀ 2, ó ní síbẹ̀ ìrètí ń bẹ fún Ísírẹ́lì nípa nǹkan yìí. Hallelujah. Have you seen
Yet now there is hope in Israel concerning this thing.
Bẹ́ẹ̀ ni.
Síbẹ̀ ìrètí ń bẹ fún Ísírẹ́lì nípa nǹkan yìí.
Síbẹ̀ ìrètí ń bẹ fún ẹ o.
There is hope for you.
Ohunkóhun tó ń kó ṣẹlẹ̀, ìrètí ń bẹ fún ọ.
Anything that happens, there is hope for you.
Tó o bá lè ronú pìwàdà, tó o jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, tó o gba Jésù Olúwa tó olùgbàlà, síbẹ̀ síbẹ̀ yet yet ìrètí ń bẹ fún ọ.
If you can repent, you can confess your sin, if you accept Jesus as your Savior, with that, yet there is hope for you.
Ọ̀pọ̀ ṣé o gbọ́ ọ̀rọ̀ Olúwa yìí?
Do you listen to this word of God?
Ó wí pé síbẹ̀ ìrètí ń bẹ fún ọ.
Say, yet there is hope for you.
Wò ó nígbà tí nǹkan iyebíye sọnù ní ọwọ́ ọ̀kan náà ọmọ wòlíì.
Behold, when precious thing was lost from one of the sons of the prophets, and it was like he couldn't find it again.
Tí ó dàbí pé kò lè rí mọ́. Olúwa Ọlọ́run ṣe ìyanu.
God did wonders.
Ìyẹn la rí nínú ìwé Àwọn Ọba Kejì orí 6 5 to 7.
It was in the book of 2 Kings chapter 6, 5 to 7.
Àwọn Ọba Kejì orí 6 ẹsẹ̀ 5 to 7.
2 Kings chapter 6, 5 to 7.
Ó sì ṣe bí ẹnìkan ti ń ké ìtì igi, àáké yọ sínú omi, ó sì kígbe, ó sì wí pé, "Yéè, olúwa mi, atọrọ rẹ̀ ni."
My God.
Ènìyàn Ọlọ́run sì wí pé, "Níbo ni ó bọ́ sí?" Ó sì fi ibẹ̀ hàn án.
Bẹ́ẹ̀ni.
Òun sì ké igi kan, ó sì sọ sínú rẹ̀, irin náà sì fò sókè. Nítorí náà ó wí pé, "Mú un." Òun sì na ọwọ́ rẹ̀, ó sì mú un.
Read verse 7 alone, brother.
Therefore said he, "Take it up to thee." And he put out his hand and took it.
Mo fi ń dá ọ lójú pé ìrètí wà fún ọ.
I'm assuring you that there is hope for you.
Má sọkún mọ́.
Cry no more.
Má bànújẹ́ mọ́.
Do not sad again.
Má dorí kodò mọ́.
Do not bend down your head again.
Má dààmú mọ́.
Do not trouble again.
Jésù Ọlọ́run ti dé láti wá fún ọ, láti gbà fún ọ, àti láti fà lé ọ lọ́wọ́.
Christ Jesus has come to find it for you, to take it back for you, and to give it to you.
Irin tó àáké tó bọ́ sínú omi ní ti ènìyàn kò ṣeé ṣe mọ́.
That axe that fell inside river are concerning men. It is not possible again.
Ṣùgbọ́n ní ti Ọlọ́run, ó ṣeé ṣe.
But concerning God, it was possible.
Àáké ó léfò, irin ló jẹ́ bẹ́ẹ̀, ó léfò.
The iron floated.
Igi.
Ló yẹ kó léfò lórí omi, ṣùgbọ́n àáké léfò.
It was wood that was supposed to float, but iron floated.
Ọlọ́run á máa fi agbára rẹ̀ hàn.
And God do show His power.
Mo sọ lórúkọ Olúwa.
I say in the name of the Lord, God will show His power over your life.
Kí Ọlọ́run kó fi agbára rẹ̀ hàn lórí ọ̀rọ̀ ayé rẹ̀. Àmín.
Amen.
Gbọ́ ọ̀rọ̀ ẹ̀rí àwọn ọmọ Ísírẹ́lì.
Listen to the testimony of the Israelites.
Nígbà tó Olúwa dá ohun tí wọ́n ti sọnù padà fún wọn.
When the Lord returned what they lost.
Psalm 126 verse 1 àti verse 2.
Psalm 126 verse 1 and verse 2.
Àti verse 2, yes. Nígbà tí.
Nígbà tí Olúwa mú ìkólọ Síónì padà, àwa dàbí ẹni tí ń lá àlá.
Jẹ́ kí n kọ́kọ́ gbàdúrà fún ẹ, gbogbo ìkólọ rẹ pátá ló padà padà fún ọ.
Let me pray for you. All what you've lost, you shall recover them back.
Gbogbo ẹ̀yin ọmọ Síónì.
All the children of Zion, you have not lost anything.
Ó sọ nǹkan nu o. Ó sọ nǹkan nu o.
You have not lost anything.
Torí gbogbo ẹ̀ ló máa gbà padà.
Because you shall recover all back.
Verse 2 Ma, verse 2.
Nígbà náà ni ẹnu wa kún fún ẹ̀rín àti ahọ́n wa kọ orin.
Bẹ́ẹ̀ni.
Nígbà náà ni wọ́n wí nínú àwọn kèfèrí pé Olúwa ṣe ohun ńlá fún wọn.
Bẹ́ẹ̀ni.
Then was our mouth filled with laughter and our tongue with singing. Then they said among the heathens, and the Lord has done great things for them.
Mo gbàdúrà fún ọ nípa ikú àti àjíǹde Jésù.
I pray for you. By the death and resurrection of Jesus, the Lord will return your captivity, and your mouth shall fill with laughter.
Olúwa yóò dá gbogbo ìkólọ rẹ padà. Ẹnu rẹ yóò kún fún ẹ̀rín. Ìwọ ó kọrin tuntun.
You shall sing a new song,
Ahọ́n rẹ yóò kọ orin ayọ̀.
and your tongue will sing.
Olúwa yóò ṣe ohun ńlá mélòó gbàgbé fún ọ.
And God will do miraculous things.
Àwọn ire tí ò ṣe é gbé pamọ́.
All for the good things that cannot be hidden, God will do them in your life.
Olúwa yóò ṣe é nínú ayé rẹ. Mo fẹ́ kí o gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé ìwọ yóò gba gbogbo rẹ̀ padà.
I want you to believe in the word of God that you shall recover all what you've lost.
Àwọn ohun tó ti sọnù ní ọwọ́ rẹ. Ẹ̀mọ́ yóò ṣe àwárí rẹ̀.
Holy Spirit will search it for you and will give it to you back.
Yóò gbà fún lórúkọ Jésù. Kí ni ọkùnrin àjèjì ti gbà lọ́wọ́ rẹ?
What is that thing that strange man has taken away from you?
Tàbí kí ni obìnrin àjèjì ti jágbà mọ́ ọ lọ́wọ́?
Or what is that thing that strange women has taken from you?
Tàbí kí ni ó ti sọnù sí ilẹ̀ àjèjì?
What have you lost into a foreign land?
Ẹ̀mí mọ́ ní kí n sọ fún ọ pé ìwọ yóò rí gbogbo rẹ̀ padà.
Holy Spirit asked me to tell you that you shall recover back all.
Ohun kan ni kí o ṣe.
This is one thing you should do.
Yọ̀ǹda ayé rẹ fún Jésù.
Surrender your life to Jesus and do not keep your mouth shut.
Má sì panu rẹ mọ́. Kí o sì fi àyè gbà á.
Allow Him.
Kí o sì dá sí i.
Let Him intervene so that I can recover all back.
Kí o lè gba gbogbo rẹ̀ padà fún ọ. Bíbélì wípé ẹni tí ń fi ẹkún rìn lọ tí ó sì gbé irúgbìn lọ́wọ́, lóòótọ́ yóò fi ayọ̀ padà wá.
Bible says, he that is going with weeping, that is with seed, surely they shall come back with laughter, and he will carry the beam.
Yóò sì ru ìtì rẹ̀. Mo fẹ́ sọ ẹ̀rí yìí ní kíkún ní ọ̀sẹ̀ tó máa wá tó ń bọ̀ níwájú tàbí nígbà tí mo bá máa parí màá ṣá sọ ẹ̀rí ọkọ àti ìyàwó tí wọ́n ṣe ìgbéyàwó fún ọdún púpọ̀ láìsí ọmọ.
I want to say this testimony fully next week, or by the time I will conclude this sermon. Couple that they wedded for many years without children.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àdúrà,
After many prayers,
ọkọ àti ìyàwó pinnu láti lọ ṣe IVF.
this couple, they wanted to do IVF.
Bí wọ́n ti ń lọ, tí wọ́n bẹ̀rẹ̀ dé ilé ìwòsàn,
As they were going, on getting, they are about to get to the hospital.
bẹ́ẹ̀ ni ọkọ àti ìyàwó wojú ara wọn wípé
And the couple, they look at each other.
owó tí àwọn fẹ́ fi ṣe IVF, àwọn yóò fi ṣe irúgbìn fún Ọlọ́run.
The money you want to use for IVF, they will use it as seed for the Lord.
Bẹ́ẹ̀ ni wọ́n gba church lọ.
And they went to the church and they met pastor in the office.
Wọ́n bá pásítọ̀ nínú ọ́fíìsì. Wọ́n wí pé owó tí àwọn fẹ́ fi ṣe IVF nìyí, àwọn fi sílẹ̀ fún Ọlọ́run.
They said, this money for IVF, we are giving it for the Lord.
Pásítọ̀ yarí.
And pastor refused and said, Pastor refused and said, and the couple said, we are led by God.
Wọ́n wí pé pásítọ̀ yarí. Àwọn tọkọtìyàwó wí pé ìtọ́ni tí àwọn gbà ní. Àlùfáà sì gbé owó náà sí orí pẹpẹ.
And the pastor put the money on the altar and he prayed.
Ó sì gbàdúrà. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, àbí ní ọjọ́ máa parí ẹ̀rí yìí.
And the next week, I will conclude this testimony.
Àwọn tí ó ń fi omijé fúrúgbìn
Those that they are carrying seed with weeping, they shall reap it with joy.
yóò fi ayọ̀ ká o. Wo tọkọtaya tí mo sọ̀rọ̀ rẹ̀ yìí, wọ́n fi omijé fúrúgbìn.
And the couple that I just said, they seed with weeping and they reap it with laughter.
Wọ́n sì fayọ̀ ká. Bàbá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ohunkóhun táwọn ènìyàn yìí ti sọnù,
Father, according to your word, those things that these people have lost
tí wọ́n fi ipá gbà lọ́wọ́ wọn,
and that they are taken away with force, or they are looking for, Holy Spirit, give them back.
tàbí tí wọ́n ń wá, ẹ̀mọ́ bẹ̀rẹ̀ sí gbà fún wọn ní kíkún. Gbọ́ mi kí o ṣe àmín.
Listen to me and say amen.
Ibi tí ọ̀tá rìn dé nítorí ọ̀rọ̀ rẹ
Where the enemy has journeyed to, or because of your children, to harm you.
tàbí nítorí ọ̀rọ̀ ọmọ rẹ láti ṣe ọ ní ibi. Ibi tọ́tá rìn dé láti pa ọ ní ẹkún tàbí ibi tí ọ̀tá rìn dé láti bà ọ nínú jẹ́, mo pàṣẹ kí ọ̀nà pín níwájú rẹ
The journey of enemy to make you weep. Where enemy has journeyed to, to sadden you, I command that the road should be end before them in the name of Jesus.
ní orúkọ Jésù. Gbogbo ibi tó ń wá kiri nítorí rẹ,
What he is looking for because of you, what evil is looking for because of you, should return to the sender in the name of Jesus.
gbogbo ibi tí ó ń wá kiri nítorí rẹ, kó dà lé lórí ní orúkọ Jésù. Kó tó di ọ̀sẹ̀ tí ó ń bọ̀, wà á ti ní ẹ̀rí pé ó ti gba gbogbo rẹ̀ padà ní orúkọ Jésù.
Before next week, we have testimony that you have recovered them back in the name of Jesus.
Àmín, àmín, àmín.
Amen. Amen. Amen.
Nítorí mẹ́sẹ̀gì Ṣeré o.
Don't joke with these messages.
Àfi kí ó pé o, àfi kí ayé rẹ pé o.
Your life must be completed.
Ọlọ́run á sì bá mi gba gbogbo rẹ̀ padà o.
And God will recover all back.
Àmín.
Amen.
Bàbá, mo jíṣẹ́ tó rán mi o.
Father, I deliver the message you sent me.
Gbogbo ọkàn tó gbọ́, ẹ ràn wọ́n lọ́wọ́ kí wọ́n lè gba gbogbo rẹ̀ padà.
All the souls that listen to it, help them, O Lord, so that they can recover them back.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Kò sí ohun tó jẹ́ tirẹ̀.
Anything that is yours, there is nothing that is yours, whether small or big,
Kò sí ohun tí ó jẹ́ tirẹ̀ tí ó kéré tàbí tí ó tóbi tí ó gbọ́dọ̀ sun ilẹ̀ ìgbèkùn
that must sleep in the land of captivity or sleep in a foreign land.
tàbí kí ó sun ilẹ̀ àjèjì. Àwọn àgbà wípé orí adé rẹ kò gbọ́dọ̀ sun ìta.
The elder says, the head of your kingship must not sleep outside.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ohun gbogbo tí ọ̀tá gbà lọ́wọ́ rẹ, lórúkọ Jésù, máa gba gbogbo rẹ̀ padà.
Anything that our enemy has taken away from you, in the name of Jesus, recover back.
Àṣẹ Olúwa ni.
That is the commandment of God.
Bẹ́ẹ̀ ló sì máa rí ní orúkọ Jésù.
So shall it be. In the name of Jesus.
Wàá rógo rẹ lò.
You shall use your glory.
Wàá rí ìràwọ̀ rẹ lò.
Your star will be used by you.
Wàá rí ògo rẹ lò.
Your star and glory will be used by you.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Àmín.
Amen.
Bàbá, mo jẹ́ tó rán mi o.
Father, deliver the message you sent me.
Jẹ́ kí gbogbo etí tó gbọ́, jẹ́ kí wọ́n rí nǹkan wọn gbà padà.
All the listeners, let them recover back and help them.
Kó sì ràn wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ ni kó rí o.
So shall it be.
Ní ọjọ́ 8, nígbà táwọn tó pàdé ní àkókò kan náà, 8:30 to 9, jẹ́ kí gbogbo wọn ti ní ẹ̀rí.
Next week, as we shall meet by the same time, 8:30 to 9. Let everyone have testimony.
Àmín.
Amen.
Gbogbo àwọn tó ń ran program yìí lọ́wọ́, Ọlọ́run bàbá mi bùkún fún yín.
Those that they are supporting this program, oh Lord, bless them.
Ìwọ náà tó ń gbọ́ mi, tí message bá ń ṣe ọ́ láǹfààní, ìwọ náà ràn wá lọ́wọ́.
So that you are listening to me. If this message is benefiting you, you to assist us, no matter how small it is or big, God will bless you and will elevate you.
Bó ti wù kó kéré tó àbó pọ̀, Ọlọ́run yóò bùkún fún ọ. Yóò sì gbé ọ sókè. Bẹ́ẹ̀ ló máa rí. Gbogbo ìjọ Resurrection Bible Church yóò dára fún yín.
So shall it be. Resurrection Bible Church shall be well with you.
Ẹ ó láyọ̀.
We have joy.
Ẹ fẹ́ sọ pé kẹ́ ẹ múra sílẹ̀.
And I want to tell you that you should prepare Shiloh that is coming on the 20, April 20 to May 10 by the power of God shall be with 10, 17, 44, 20, 18.
Shiloh tó ń bọ̀ ní on the 20 sí May 10. Agbára Ọlọ́run yóò dára fún yín o.
Zenith Bank. 10, 17, 44, 20, 18. Zenith Bank. Resurrection Bible Church on air.
Èyí náà ká nọ́mbà wa.
This is our account number.
Kó ràn wá lọ́wọ́.
Please assist us.
Bless you.
God bless you.
Ẹ ṣé.
Thank you.
Àlàáfíà.